Láti ọ̀dọ̀ Ọlọ́run Ọ̀gá Ògo. Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí wọ́n gógó ní ayé yìí, ṣùgbọ́n Ọlọ́run ti pèsè ìránṣẹ́ rẹ̀, Apostle Bọ́lá Medina, tí í ṣe alákòóso ìjọ The Called Out Ministry. Ó dá mi lójú pé Ọlọ́run yóò bá ọ pàdé nínú ìwàásù yìí. Àmín.
Atóbi jù ẹni ìyanu, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ọ̀rọ̀ kò bákùngbé ló fẹ́ bọ́lẹ̀ yìí, jẹ́ kó yé olùgbọ́ mi. Jésù Kristi Olúwa wa, àmín. Èébú inú Bíbélì, èpè inú Bíbélì, òun ni mo fẹ́ bá ọ sọ̀rọ̀ lé lórí lónìí. Ó ṣeé ṣe kó máa lérò wípé ṣé èébú wà nínú Bíbélì àti èpè ṣá? Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fúnra ara rẹ̀ ó máa ń búyàn. Àwọn kan wà tí wọ́n ṣe iṣẹ́ ìpè níwájú Ọlọ́run tí Ọlọ́run gbé wọn ṣépè. Màá ka díẹ̀ sí wa létí nígbà tí ìwàásù yìí bá tẹ̀síwájú. Èébú àti èpè inú Bíbélì. Ṣé rí èébú, ó jẹ́ ọ̀kan pàtàkì lára ìwà àbùkù tó tani létílé láàárín ìran, ẹbí ni àti aládùúgbò lápapọ̀. Bóyá la lè rí ẹ̀yà kan láàárín ẹ̀dá ọwọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ènìyàn tí kì í bú ara wọn. Kódà àwọn ìlú kan tilẹ̀ wà tó jẹ́ wípé èpè ògidì àti èébú aláìlábùlà ni wọ́n fi ń kí ara wọn káàárọ̀ oòjíire bí. Èébú àti èpè ó jẹ́ ọmọ ìyá àjà, asọ̀, ọ̀dàlẹ̀, awotowoto, ṣekúṣẹyẹ, ìbínú àti ìgbẹ̀san. Níbi tí èébú àti èpè bá wà ni wàá ti rí àwọn nǹkan wọ̀nyí. Èébú àti èpè máa ń bí ìjà ni, ó máa ń bí asọ̀, máa ń bí ọ̀dàlẹ̀, ó máa ń mú ìbínú burúkú wá bí sèbé tá a ti sá lórí tó ń wá ẹni tí yóò ṣe léṣe kó tó kú fínfín. Àfàìmọ̀ kí igbá ọ̀ràn yìí má fì sí ọ̀dọ̀ Yorùbá lápapọ̀ ju ọ̀dọ̀ àwọn ẹ̀yà mìíràn lọ. Yorùbá wọ́n máa ń búyàn gan o, ní ọ̀dẹ̀, òpònú, gbọ̀ǹgọ̀sù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó nídìí tí Yorùbá fi ń sọrú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní nǹkan kan tí Lámọrin sin kí Yorùbá tó sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Igbá ọ̀rọ̀ yìí sí mọ́ Yorùbá lórí ju ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà mìíràn lọ. Bóyá torí pé mo jẹ́ Yorùbá ni mo ṣe sọ bẹ́ẹ̀. Ó ṣeé ṣe náà kárí àwọn ẹ̀yà míì bíi ti Yorùbá tán máa ń búyàn, tán máa ń ṣépè nítorí n tó ṣẹlẹ̀ tàbí sábàbí kò báradé, sábàbí kò fararọ, èyí tí ó ta wọ́n létílé tí wọ́n sì fẹ́ ṣe nǹkan kan nípa rẹ̀ káwọn èèyàn lè mọ̀ pé báyìí kàṣá, báyìí káwòdì. Ṣé ẹ rí nílẹ̀ Yorùbá wọn dédé búyàn àfi tí àwọn ìṣẹ̀lẹ̀ abàmì tó mú agọ̀ tàbí ẹ̀gọ̀ dání kí Yorùbá tó ṣe é. Ọlọ́run fúnra ara rẹ̀ ó jẹ́ ọlọ́gbọ́n, ó sì jẹ́ ọlọ́gbọ́n ju gbogbo ẹ̀dá ènìyàn lọ. Ọlọ́run yìí a máa búyàn. Bẹ́ẹ̀ ni tí àwọn ènìyàn bá yàn láti ṣe tí kò tọ́ tí kò sì yẹ ní iwájú rẹ̀. Nígbà ń bá tẹ̀síwájú, òye yé yé ọ sí i. Nígbà tí mo ṣe àyẹ̀wò fínífíndọ̀ nínú ìwé mímọ́ gẹ́gẹ́ bí olóòótọ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, òye wá yé mi wípé àwọn ọ̀rọ̀ kan tàbí gbólóhùn kòbákùngbé kọ̀ọ̀kan ó wà nínú èyí tí Olódùmarè máa ń lò láti fi kọ̀rẹ́ẹ̀tì àwọn aláṣejù ọmọ, àwọn onímẹ̀lẹ́ tàbí àwọn aláìgbọràn lápapọ̀. Bó bá sì jẹ́ ọ̀kan nínú àwọn tí mo kà sílẹ̀ yìí, ṣó ń gbọ́ mi? Bó o bá jẹ́ kan nínú àwọn kan tí mo kà sílẹ̀, bóyá alágídí ni ọ́, onímẹ̀lẹ́ ni ọ́, aláìgbọràn ni ọ́, aṣetinú ẹni ni ọ́, onírìnkùnrin ni ọ́, aláwotowoto ni ọ́, tọ̀ Ọlọ́run fẹ́ràn rẹ ni o. Bẹ́ẹ̀ ni, ó sì fẹ́ ràn ọ́ lọ́wọ́ kó tó pẹ́ jù fún ọ. Nínú ó ṣe ń gbọ́ ìwàásù yìí, èébú àti èpè tó wà nínú Bíbélì. Mo fẹ́ ka àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kọ̀ọ̀kan sí ìwọ olùgbọ́ mi létí nínú ìwàásù yìí kó o lè mọ̀ wípé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe dùn tó, bákan náà ni àwọn mìíràn nínú ẹ̀ ó korò bíi jogbo, ó korò ó sì kan gógó. Nítorí náà, wábì kan fìdílé láti gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ atamátàṣé akọ́nilọ́gbọ́n gbani sílẹ̀ lọ́wọ́ oró, ẹkún àti iná àjóòkú tó ń dúró de gbogbo àwọn tó bá kú sínú ẹ̀ṣẹ̀ ìyówù ní ìṣálú ọ̀run, níbi tí àánú, ìrònúpìwàdà, ẹ̀bẹ̀ bíbẹ̀ tàbí àǹfààní àti àtúnṣe ṣíṣe kò ní bá mọ́. Torí náà, mo fẹ́ kó wábì kan fìdílé Kí ọ̀rọ̀ Ọlọ́run lè ríbi dúró sí nínú ọkàn rẹ. Mo tún tẹnu mọ́ èébú àti èpè tó wà nínú Bíbélì. Kí wá ní àwọn ọ̀rọ̀ bí èébú àti èpè tí Ọlọ́run fúnra rẹ̀ máa ń lò láti fi sọ ẹ̀dùn ọkàn rẹ̀ lórí tí àwọn ènìyàn ṣe àti tí àwọn ènìyàn jẹ́ ní iwájú rẹ̀? Kí ni àwọn nǹkan wọ̀nyí tí Ọlọ́run máa ń sọ láti fi ẹ̀dùn hàn àti ìhónú ọkàn rẹ̀ hàn fún àwọn amukumẹ́kọ, àwọn tó létí tí ò gbọ́ràn, àwọn tó lójú tí ò ríran, àwọn elétí ikún, àwọn odi, àwọn amúkùn àti aṣetinú ẹni lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkìlọ̀ àti àǹfààní gbọọrọ tí Ọlọ́run ti fi fún wọn? Kí wá ní àwọn nǹkan wọ̀nyí? Mo fẹ́ kó tẹ́ etí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kí o sì máa bá mi ká lọ. Àkọ́kọ́, òun ni mo pè ní aláìníláárí. Tó o bá jálu ìwàásù yìí láàárín, wàá rò pé ta ló ṣe olùṣọ́ àgùntàn yìí tó fi ń bú yàn báyìí. Ẹ̀ẹ́n, inú Bíbélì ni mo ti yọ gbogbo ẹ̀. Gbogbo ohun tí mo sì fẹ́ kà sí ọ létí gẹ́gẹ́ bí kókó àyọkà láàárín èpè àti àwọn èébú inú Bíbélì yìí, mo fẹ́ kó ìwọ náà kọ sílẹ̀ kó o lọ tún kà lẹ́yìn ìwàásù yìí, kó má dàbí ẹni pé mo kàn fọwọ́ lukùn mo sọ jáde. Títù orí 1 ẹsẹ̀ 16, Titus 1 verse 16. Wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n nípa ìṣe wọn, wọ́n sẹ́ ẹ. Wọ́n jẹ́ ẹni ìríra àti aláìgbọràn àti ní ti iṣẹ́ rere gbogbo aláìníláárí. Sórí báyìí, in tó ṣe, in tó sọ, ìwà tó hù, ìní ó ṣe àpèjúwe níwájú ènìyàn àti Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni ìríra, aláìgbọràn àti aláìníláárí. Sáláìníláárí ni ọ́, jáwọ́ kọ́lọ́run lè ràn ọ́ lọ́wọ́. Bó o bá ní láárí nínú ìgbàgbọ́, o ò ní rọ́rùn wọ̀. O lè fi gbogbo ọjọ́ ayé rẹ jó ṣọ́ọ̀ṣì, ó wọ̀nà o. Òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni ló ń gbọ́ yìí, aláìníláárí. Kókó míì, ọlọ̀tẹ̀, ọlọ̀tẹ̀ ọmọ. Bó bá wo inú ìwé orin Dáfídì, orin Dáfídì, bẹ́ẹ̀ ni, orí 68 ẹsẹ̀ 6, orin Dáfídì orí 68 ẹsẹ̀ 6, màá kà sí ọ létí níbẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tún tẹ pẹlẹmọ́ ńbẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọlọ̀tẹ̀ ọmọ, àwọn tí ọ̀tẹ̀ ń bẹ ní ọwọ́ wọn, àwọn tí wọ́n ń dìtẹ̀, ẹni tó ṣẹ̀ wọ́n àtẹni tí ò ṣẹ̀ wọ́n. Ń gbọ́, bá a bá dìtẹ̀ aláìṣẹ̀ wá, mélòó mélòó ni ẹni tó ṣẹ̀ wá. Gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ọlọ́run mú ẹni òfo jókòó nínú ilé, ó mú àwọn tí a dè ní ẹ̀wọ̀n jáde wá sí ìrora, ṣùgbọ́n àwọn ọlọ̀tẹ̀ ní ń gbé inú ilẹ̀ gbígbẹ. Sọ gbọ́ báyìí, ọlọ̀tẹ̀, bó o bá jẹ́ ọlọ̀tẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn, aṣálẹ̀ ilẹ̀ ni wàá máa gbé. Bí òjò tilẹ̀ rọ̀ ká dọ́dọ̀ rẹ. Bí Ọlọ́run bá pinnu láti bùkún fún ènìyàn, kò ní ṣírò rẹ mọ́ wọn, wọn ó yọ ẹ́ ní sẹ́tìn, orúkọ rẹ ò ní wọ àárín wọn, torí ìwà ọlọ̀tẹ̀ ìwà èṣù ni. Ọ̀tẹ̀ ló sọ èṣù di èṣù. Lúsíférì ni Ọlọ́run dá ní ìpìlẹ̀ṣẹ̀ ayé wa, ṣùgbọ́n nígbà tí èṣù ya tara ẹ̀ tó dìde ọ̀tẹ̀ pẹ̀lú ìgbéraga ńlá ní ọ̀run, wọ́n gbá orí ẹ̀ wọ́n lé sáyé. Ó wá rí ara rẹ̀ pé àsóhun ò tiẹ̀ tó nǹkan tó ń wú gáàlè bíi búrẹ́dì inú omi. Kókó míì, ègbé ni fún ọ, ègbé ni fún ọ. Ó mọ̀ wò pé àwọn ọ̀rọ̀ yìí le o, bẹ́ẹ̀ ni ó le, ó le. Ṣé rí bá a bá kàn ń wàásù ibi tó dùn nínú Bíbélì tí a fẹnubà tí Ọlọ́run fẹnubà, à ń jẹ́ wípé a ti di ọ̀daràn ẹ̀mí, a sì ṣe Ọlọ́run láǹfààní, à ń ṣe aráyé lọ́nà ni, a ò mú inú Ọlọ́run dùn. Nínú Bíbélì wàá rí àwọn ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìtura, ọ̀rọ̀ tó gbéniró, wàá rí ọ̀rọ̀ ìgbìyànjú, wàá rí àmọ̀ràn, wàá sì rí ọ̀rọ̀ ìṣẹ́gun, wàá rí ọ̀rọ̀ ìbùkún àti àsọtẹ́lẹ̀ mùdùnmúdùn láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Bákan náà, ọ̀rọ̀ èpè àti èébú ó ń bẹ nínú Bíbélì. A gbọ́dọ̀ káṣẹ járí lórí gbogbo ẹ̀ ká má bàa fì síbì kan. Mo lọ tààrà sínú ìwé wòlíì Àìsáyà orí 30 ẹsẹ̀ 1. Olúwa wí pé ègbé ni fún àwọn ọlọ̀tẹ̀ ọmọ. Sórí nísìn, wo orí 31 ìwé wòlíì Àìsáyà kan náà ẹsẹ̀ 1. Ègbé ni fún àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì fún ìrànlọ́wọ́. Ṣé ò ń bá mi ká lọ? Wo orí 33 ẹsẹ̀ 1. Ègbé ni fún ìwọ abanijẹ́. Sórí báyìí, Ègbé, ègbé, ègbé. Mo wòye gẹ́gẹ́ bí ọmọdé tèmi, mi ò rò pé fámìlì kan wà ńlẹ̀ Yorùbá tí oríkì wọn ń jẹ́ ègbé. Mi ò rò pé fámìlì kan wà ńlẹ̀ Yorùbá tí oríkì wọn ń jẹ́ aláìníláárí. Àní àpẹ̀lẹ́ o, ìran aláìníláárí. Rárá, mi ò rò pé ó wà o. Mi ò sì tún rò pé fámìlì míì wà náà tá à ń pè ní tá à ń kì wọ́n gẹ́gẹ́ bí ọlọ̀tẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sì jẹ́ kó di mímọ̀ fún wa ní àwọn ibi tí mo ti kàwé sí ọ létí. Ìwé wòlíì Àìsáyà orí 30 ẹsẹ̀ 1, ó sọ̀rọ̀ nípa ègbé. Ìwé wòlíì Àìsáyà orí 31 ẹsẹ̀ 1, ó tún mẹ́nu bà ègbé bákan náà, ọlọ̀tẹ̀ àti abanijẹ́. 33 verse 1, ó tún mẹ́nu bà ègbé bákan náà. Máa fi gidó kó o sì máa bá mi ká lọ. Wo kókó kẹrin, ọmọ àlè. Ọmọ àlè. Bó bá wo ìwé Deuteronomy orí 23 ẹsẹ̀ 2, Deuteronomy orí 23 ẹsẹ̀ 2, ọmọ àlè kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa. Àní dé ìran kẹwàá, ènìyàn rẹ̀ kan kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa. Àwọn wo ni ọmọ àlè? Àwọn tó ń jó ijó wọ̀nranwọ̀nran ní ṣọ́ọ̀ṣì, àwọn tó ń lu ìlùkulù ní ṣọ́ọ̀ṣì, àwọn tí wàásù kò lórí kò nídìí, àwọn tó ń gbàdúrà tí ò nítumọ̀. Ọ̀run gbé ọ sókè, ọ̀run fa ọwọ́ rẹ yọ, ọ̀run ta orí rẹ yọ, ó rí bẹ́ẹ̀ ó ṣẹ bẹ́ẹ̀, àṣẹ́gun kò yí padà. Máa lọ, ṣùgbọ́n rántí wá dúpẹ́. Àmín. Ṣé àdúrà ló gba yẹn? Àbó kan sọ̀sọ́kúsọ, ìwà ọmọ àlè ni. Báwa bá gbàdúrà ní orúkọ Jésù, Bàbá gba ọpẹ́ wa ní orúkọ Jésù, Bàbá gba ìyìn wa. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù, àṣírí ogun ayé rẹ kó tú, Ọlọ́run kó sì gbẹ́sẹ̀ lé. Láti àkókò yìí lọ kó o ní ìsinmi irú èyí tí ọkàn rẹ ń fẹ́. Bá a ṣe ń gbàdúrà nìyẹn tèmi mọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ọmọ àlè nínú ìjọ, àwọn ọmọ àlè ní òde ìjọ, àwọn ní ń wọṣọ bí eégún alápánsápá, àwọn ní ń wọṣọ tí ń fi dodo lẹ̀, àwọn ní ń wọṣọ tí ń fìlàjì àyà lẹ̀. Gbogbo dúkìá tó yẹ ká faṣọ bò wọn ó kó síta nítorí pé ọmọ àlè ni wọ́n. Ẹ ó sin Ọlọ́run láyé gẹ́gẹ́ bí tẹ̀yin pè ní iṣẹ́ ìsìn, ṣùgbọ́n ọ̀dọ̀ rẹ̀ lẹ ò ní rí dé láti sinmi nígbà tí ẹ bá fi ayé sílẹ̀. Kò wá ní èrè àrìndànù ìgbàgbọ́ ń lò ń ṣe. Ọmọ àlè kò gbọ́dọ̀ wọ ààfin Olúwa wá, kò gbọ́dọ̀ wọ àwùjọ àwọn ọmọ Ọlọ́run wá. Bó bá wo Hébérù orí 12 ẹsẹ̀ 8, Hébérù orí 12 ẹsẹ̀ 8, ó ní bí a bá fi wá sílẹ̀ láì bá wa wí, a di ọmọ àlè. Mo ti sọ ṣáájú, ìwà tó hù, ìṣe tó ṣe, ọ̀rọ̀ tó sọ, ìmúra tó mú, ńlá ó fi mọ̀ bóyá ọmọ àlè ni ọ́ tàbí o kì í ṣe ọmọ àlè. Òye nǹkan wọ̀nyí sì gbọ́dọ̀ yí ọ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run. Àìjẹ́ bẹ́ẹ̀ wàá rìn àrìndànù nínú ìgbàgbọ́. Èébú míì ò ní aṣiwèrè. Wàá rí i pé àwọn ọ̀rọ̀ tí mò ń mú jáde yìí, àwọn ọ̀rọ̀ tó lè bíni nínú ni, àwọn ọ̀rọ̀ tó lè mú kí ènìyàn kó fakọyọ, kí ojú rẹ̀ le, kó bínú burúkú pé irú nọ́sẹ̀nsì wo leléyìí, èmi ló ń pè ní aṣiwèrè. Àà, mi ò lè gbarú yẹn, màá jẹ́ kó mọ̀ pé mi ò kì í ṣe aṣiwèrè. Ó wà nù Bíbélì. Ìwà rẹ ló jẹ́ kán pè ọ́ ní aṣiwèrè, ìrìn ẹsẹ̀ rẹ ló jẹ́ kán pè ọ́ ní aṣiwèrè, ìmúra rẹ ló jẹ́ kán pè ọ́ ní aṣiwèrè. Wọ́n náà wo ara rẹ, wo ìmúra tó mú. Ó dàbí pé o ò lóbìí, bóyá àtiwọ́ àtòbí rẹ sì ti dìkan náà tí ẹ ò lè ríran. Àwọn èèyàn sì ń bẹ̀rù wọn, fẹ́ kẹ́ ẹ bá wọn jà ni wọn ṣe sòótọ́ fún ọ. Ọmọ rẹ kan á máa múra bó o ṣe múra yìí. Mo bí ọ ni o. Wọnú ìwé Bíbélì, ó kàn gbé Bíbélì dání, o ò kà á. Ibi tí mo ti ní problem pẹ̀lú ẹ nìyẹn. O lọ school lóòótọ́, ṣùgbọ́n o ò kàwé, o ò ka Bíbélì. Orin Dáfídì orí 53, Psalm 53, ó ní aṣiwèrè wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Ó wá ní wọ́n bàjẹ́ sórí nísìnyí pé oníbàjẹ́ burúkú, aṣiwèrè burúkú. Ọlọ́run náà máa ń lo àwọn èdè bẹ́ẹ̀. Ìwà tó o bá hù, ìṣe tó o bá ṣe, ìní Ọlọ́run yóò fi mọ ohun tí ó sọ fún ọ. Nígbà Ọlọ́run náà máa ń sọ pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Bákan náà ni kúrò níwájú mi ọmọ ọ̀dọ̀ burúkú yóò wà, torí ìwà àti ìṣe rẹ̀. Aṣiwèrè wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Gbogbo àwọn tó sọ pé Ọlọ́run kò sí, aṣiwèrè ni wọ́n. Ẹnu mi ló ti gbọ́, inú Bíbélì dẹ̀ ni mo ti mú jáde. Torí náà kì í ṣàṣejù, bẹ́ẹ̀ ni kì í ṣe àṣìṣe ọ̀rọ̀, kì í ṣàṣìṣọ ọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni aṣiwèrè wí ní ọkàn ara rẹ̀ pé Ọlọ́run kò sí. Ọlọ́run ní sọ fún ẹ pé ó gọ̀, òun fẹnu họra, wọ́n bàjẹ́, wọ́n ń ṣiṣẹ́ ìríra.
Wọ́n ń ṣiṣẹ́ ìríra ẹ̀ṣẹ̀, kò sì sí ẹni tó ń ṣe rere nínú wọn. Torí àkókò mi. Èébú mi, afọ́jú, ẹni òṣì, ẹni àre, aláìní, tálákà, ẹni ìhòhò. Sórí báyìí, mo kà á torí wípé ó jọra wọn níbi tí mo ti fẹ́ mú wọn jáde nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Ìfihàn orí 3, màá kà láti ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 17. Ìfihàn orí 3, gbé Bíbélì rẹ àbí kó mú gègé rẹ kó máa kọ sílẹ̀ kó o lè mọ̀ pé mo mọ ohun tí mo bá wá. Èébú àti èpè tó wà nínú Bíbélì, wò ó lẹ́ẹ̀kan sí i láti ẹsẹ̀ 14. Àti sí áńgẹ́lì ìjọ ní Laodikia kọ̀wé, nǹkan wọ̀nyí ni ẹni tí ń jẹ́ Àmín wí, ẹlẹ́rìí olódodo àti olóòótọ́, olùpilẹ̀ṣẹ̀ ẹ̀dá Ọlọ́run. Èmi mọ iṣẹ́ rẹ pé ìwọ kò gbóná bẹ́ẹ̀ ni ìwọ kò tutù. Èmi ìbá fẹ́ kí ìwọ kí ó kúkú tutù tàbí kí ìwọ kí ó kúkú gbóná. Ǹjẹ́ nítorí tí ìwọ ṣe ìlọ́wọ́wọ́ tí o kò sì gbóná bẹ́ẹ̀ ni o kò tutù, èmi ó pọ̀ ọ́ jáde kúrò ní ẹnu mi. Nítorí tí ìwọ wí pé èmi ń lé ọrọ̀, èmi sì ń pọ̀ sí lé ọrọ̀, èmi kò sì ṣe aláìní ohunkóhun, tí ìwọ kò sì mọ̀ pé òṣì ni ọ́. Sórí báyìí, ìwọ òṣì ni ìwọ, àti àre, àti tálákà, àti afọ́jú, àti ẹni ìhòhò. Sórí báyìí, Ọlọ́run ń lo àwọn phrases yẹn láti fi bú ọ torí ìrìn rẹ ò dáa, ọ̀rọ̀ rẹ ò sunwọ̀n, ìwà rẹ ò pọ́n Ọlọ́run lé, ò ń gbé ìgbé ayé rẹ bí aṣiwèrè. Lọ́lọ́run ṣe pè ọ́ ní aṣiwèrè. Ìwọ ló mọ̀ pé aṣiwèrè ni ọ́. Ìrì tí Ọlọ́run rí ọ, Ọlọ́run mọ̀ pé aṣiwèrè nìkan ló lè máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Aṣiwèrè nìkan ló lè máa hùwà bó ṣe ń hùwà yìí. Aṣiwèrè nìkan ló lè máa wọṣọ bó ṣe ń wọṣọ yìí. Ẹni tó bàjẹ́ ló lè máa hurú ìwà tó ń wù yìí. Ọ̀dàlẹ̀ ènìyàn ló lè máa ṣe bó ṣe ń ṣe yìí. Afọ́jú, ẹni òṣì, ẹni àre, aláìní, tálákà àti ẹni ìhòhò ni ló lè máa ṣe bó ṣe ń ṣe yìí. Nǹkan míì a pè ní ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀. Bó bá wo ìwé Máàkù orí 14 láti ẹsẹ̀ 44 sí 46, Jésù ṣàlàyé nípa ọ̀dàlẹ̀ ńbẹ̀. Ọ̀dàlẹ̀ Judas Iskariotu. Ó wá ọ̀nà láti da Jésù. Ó da Jésù lóòótọ́, ṣùgbọ́n òun fúnra ara rẹ̀ ó padà bá ilẹ̀ lọ. Tún wo nǹkan míì nínú ọ̀rọ̀ Ọlọ́run, àkàrà tí a kò padà. Ọ̀rọ̀ Ọlọ́run tún rìfà sí àwọn kan gẹ́gẹ́ bí àkàrà tí a kò padà. Mo lọ tààrà sínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé wòlíì Hósíà. Hósíà orí 7, mo fẹ́ ka ẹsẹ̀ 8 àti 9. Éfrémù, òun ti da ara rẹ̀ pọ̀ mọ́ àwọn ènìyàn náà. Éfrémù ní àkàrà tí a kò yí padà. Àwọn àlejò ti jẹ agbára rẹ̀ run, òun kò sì mọ̀. Nítòótọ́, ewu wà káàkiri ní ara rẹ̀, síbẹ̀ òun kò mọ̀. Ó gbọ́ nísìn, àwọn tá a ti fi ọ̀rọ̀ Ọlọ́run lọ̀ títí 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 tí wọn ò gbọ́, àwọn tá a ṣe ìkìlọ̀ kíkankíkan fún tí wọn ò tẹ̀lé, àwọn tá a fi ọ̀nà ìjọba ọ̀run hàn wọ́n tán ní àwọn yan ọ̀nà ọ̀run àpáàdì fún ara wọn, àwọn ní àkàrà tí a kò padà. Kí wá ní àbùdá àti káàdì ìdánimọ̀ fún àkàrà tí a kò padà? Ẹ̀gbẹ́ kan jóná, apá kejì ò jiná. Ó mì pé apá méjèèjì ni ò wúlò, apá méjèèjì ni ò dáa, apá méjèèjì ni ò sunwọ̀n, apá méjèèjì ni ò ṣeé yin jẹ, apá méjèèjì náà ni ẹnikẹ́ni ò lè tọ́ka sí pé ẹ́n ó wù mí ọjà ẹ bá mú wá. Apá tí ò jiná kò ṣeé jẹ, èyí tó jóná kò ṣeé gbé mì. Ó mì pé àtòkú àti ààyè rẹ pẹ̀lú ìwà tó ń wù àti ìrìn tó ń rìn lẹ́sẹ̀ yìí ò wúlò fún Ọlọ́run, o ò ní rí ojú rẹ̀ lẹ́yìn ikú. Bí ọ̀rọ̀ rẹ bá jọ mọ́ èébú báyìí, jẹ́ kọ́lọ́run bú ọ o. Bí ọ̀rọ̀ rẹ bá jọ mọ́ èpè díẹ̀díẹ̀, jẹ́ kọ́lọ́run ṣẹ́lé ọ kó o lè rí ọ̀run wọ̀. Sórí ìwàásù yìí, ìwàásù tó le ní. Látọjọ́ tí mo ti gbàgbọ́, ó lé ní 30 ọdún báyìí tí mo ti gbàgbọ́, ṣùgbọ́n mi ò tí ì bá olùṣọ́ àgùntàn kankan pàdé, mi ò tí ì rí oníwàásù kankan tó wàásù lórí tí mò ń sọ yìí. Bẹ́ẹ̀ ó wà nínú Bíbélì. Bóyá a fẹ́ káwọn ènìyàn bínú àbí káwọn èèyàn má rí wa gẹ́gẹ́ bí aláṣejù, bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. N tí a bá ti lè rí kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run fẹ́ ká ṣe àlàyé rẹ̀ fún àwọn aláìmọ̀kan tá a kó jọ nínú ìjọ kán lè di ẹni tó mọ̀.
Ọlọ́run fẹ́ ká sọ fún àwọn afọ́jú inú ìjọ wa kí ojú wọn lè là. Ọlọ́run fẹ́ ká sọ fún àwọn amukun mẹ́kọ̀ọ́ inú ìjọ wa kán lè gbọ́n. Ọlọ́run fẹ́ ká sọ fún àwọn tó gbọ́n ní ojú ara wọn tí wọ́n jẹ́ aṣiwèrè nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ìrìn, nínú ìṣe, nínú ìmúra àti iṣẹ́ ọwọ́ wọn nínú òkùnkùn bí ènìyàn bíi tiwọn ò tilẹ̀ lè rí. Ọlọ́run rí, ó sì lúgọ, ó ń bọ̀ wá bọ́ọ̀lù wọn kí ọjọ́ ìdágìrì, ọjọ́ òkùnkùn, ọjọ́ òkudu tí àwọn olójú ó máa rìn bí afọ́jú ó tó dé, tí ń ṣe ọjọ́ Olúwa, ọjọ́ ẹ̀rù, ọjọ́ hílàhílò, ọjọ́ họ́wùhọ́wù kó tó dé bá àwọn ènìyàn. Ọlọ́run fẹ́ ká ṣe àwọn àlàyé yìí fún wọn. Torí náà n ò bú ọ, bó o ṣe rí gan ni ẹ̀mí Ọlọ́run ṣe ń gbé ọ jáde. Ó sì mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ń pọ̀ pa ni, yóò ta bára alé, yóò ta bára oko, ó ń ta bà ọ́ ní ìsìn. Má fi ṣàwàdà, má fi ṣèbínú, má pa rédíò yẹn yín sókè kó máa hó lalalalala kó o gbọ́ ibi tó kù sí. Ọkùnrin kan wá bá Jésù ń jò ní olùkọ́ni rere, ohun rere wo ló yẹ kí n ṣe kí n lè ní ìyè àìnípẹ̀kun? Ó rí àwọn ìbéèrè tó béèrè lọ́wọ́ Jésù bí. Jésù wo ó ní, ìwọ sáà mọ òfin, bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ kí ọjọ́ rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ẹ̀yin nìkan kọ́, fẹ́ràn Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ipá àti agbára àti ọkàn rẹ. Òfin kejì sì dàbí rẹ̀, fẹ́ràn aládùúgbò rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Bíbélì wípé ó sọ fún Jésù pé nǹkan wọ̀nyí ni mo ti ń pamọ́ láti ìgbà èwe mi wá. Ó fẹ́ dá ara rẹ̀ láre. Jésù wá wí fún wípé ohun kan ló kù ọ́ kù, lọ ta gbogbo ohun tó ní fi bọ́ àwọn tálákà, sì gbé àgbélébù rẹ kí o máa tọ̀ mí lẹ́yìn. Inú bí, inú burúkú bí. Bíbélì wípé ó lọ pẹ̀lú ìbànújẹ́, Jésù ò sì pẹ́ padà. Ọjọ́ tòní kì í tí ì sọjọ́ ìbànújẹ́ fún ọ. Ìbànújẹ́ gidi inú iná ọ̀run àpáàdì ló wà. Bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n burúkú ọ̀run àpáàdì ló wà. Ẹkún ìpayín keke ọ̀run àpáàdì ló wà. Àwọn ojú ẹgbẹ́ rẹ tó hurú wà tó hù yìí tó ti kú, wọ́n bẹ lọ́run àpáàdì. Wọ́n ń dúró dè ọ́, wọ́n ti bá ọ gba tíkẹ́ẹ̀tì ibi tí wàá dé sí lọ́hùn, wọ́n ti gbà á lẹ̀ fún ọ. Ìwọ ni wàá ṣe ìlérí lónìí látàrí ìwàásù tó ń gbọ́ yìí pé o ò ní lọ bá wọn, torí àǹfààní tó ní yìí ó lè mọ̀ pẹ́ mọ́ kí Jésù tó ní máa bọ̀ wá jíyìn ohun tó gbélé ayé ṣe. Ṣé wọn ti wí fún ọ ṣá pé àtìpó àti àlejò ìlò jẹ́ láyé? Efraimu ó ti da ara rẹ̀ pọ̀ mọ́ àwọn ènìyàn náà. Efraimu ní àkàrà tí a kò yí padà. Àwọn àlejò ti jẹ agbára rẹ̀ run, òun kò sì mọ̀. Lóòótọ́ ewu ó wà káàkiri ní ara rẹ̀, síbẹ̀ òun kò mọ̀. Ó ti dàgbà, ó ti ń dàgbà díẹ̀díẹ̀, ìwọ ló fúnra. Ewu àti ewu ó jọra wọn ṣùgbọ́n ó yàtọ̀. Irun funfun là ń pè ní ewu. Ewu ó jẹ́ danger, n tó lè pani lára àbí kó pani fínfín sọ́run alákejì. Sá fún méjèèjì yìí tó o bá fẹ́ rí ọ̀run wọ̀. Ìran paramọ́lẹ̀ ńkọ́, ó tún jẹ́ èébú èyí tí Ọlọ́run lò nínú Bíbélì látẹnu wòlíì Jòhánù, Jòhánù onítẹ̀bọmi nínú ìwé Matthew orí 3 ẹsẹ̀ 7 ní ẹ̀yin ìran paramọ́lẹ̀, ta ló sọ fún yín pé kẹ́ ẹ sá fún ìdájọ́ gbígbóná Ọlọ́run tí ń bọ̀ wá? Àwọn paramọ́lẹ̀, àwọn ṣekúṣẹyẹ, àwọn tó ń jẹ́ mọ́fẹ́yẹ, tó ń jẹ́ sáfẹ́kù, àwọn kọ̀gàbà kọ̀gẹ́bè, àwọn ìsáǹsá ṣóńṣó abẹ́rẹ́ inú mi lórí òòrè inú mi. Àjàpá ó ní ọjọ́ tó ń ti jágbọ́n ho lọ́run ò ti wọ̀ mọ́. Àwọn mọ́fọwọ́ mi kò tí ń yan gúgúrú fẹ́ẹ́gún, àwọn òfogè, àwọn mo ti porí mo tayọ̀ rí, ọ̀tọ̀ ló tẹ̀ mo dẹyẹ gbó, àwọn ti pọ̀ káàkiri lónìí. Bóyá ìwọ tó sì ń gbọ́ mi yìí ó jẹ́ kan láàrin wọn. Ọlọ́run fẹ́ kó jáde kúrò lára ìran paramọ́lẹ̀, àwọn apanimáyọ̀dà, àwọn tó ń fi ọ̀rọ̀ ẹnu pani, àwọn tó ń fi ìrìn ẹsẹ̀ pani, àwọn tó fojú kóni mọ́lẹ̀ bí ẹni pé kó kú kán sin, àwọn tí ń fojú pani fojú sinni, àwọn tí ń fojú kó ìrètí ẹni kúrò ní ayé. Bóyá kan nínú wọn ló jẹ́, Ọlọ́run fẹ́ kó kúrò ní àwọn nǹkan wọ̀nyí torí pé kò ní pẹ́ mọ́, ìdájọ́ ń bọ̀. Ohun mìíràn, fàdákà bíbàjẹ́. Ìwé wòlíì Jeremáyà orí 6 ẹsẹ̀ 30, ó ní fàdákà bíbàjẹ́ la ó máa pè wọ́n nítorí tí Ọlọ́run ti kọ̀ wọ́n sílẹ̀. Ẹni tí Ọlọ́run bá kọ̀ sílẹ̀ yóò di fàdákà bíbàjẹ́. Ọlọ́run ò ní rí, Ọlọ́run ò ní mọ̀, Ọlọ́run ò ní sísú ọ̀rọ̀ rẹ̀. Ó lè máa ṣe ohun gbogbo tó bá wù nínú ayé káwọn èèyàn sì máa pọ́nlé, ṣùgbọ́n Ọlọ́run ò rí, Ọlọ́run ò sì mọ̀. Ìdájọ́ gbígbóná ó sì ń dúró de irú ènìyàn bẹ́ẹ̀. Olè àti ọlọ́ṣà. Wá wo ìwé Jòhánù, ìhìnrere Jòhánù orí 10 ẹsẹ̀ 8. Jésù sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti wá ṣáájú òun gẹ́gẹ́ bí àwọn oníwàásù, ó ní olè àti ọlọ́ṣà òun ni wọ́n. Mo fẹ́ kà sí etí ìgbọ́ rẹ kó lè yé ọ dáadáa. Ìwé ìhìnrere Jòhánù orí 10 ẹsẹ̀ 8, ó wí pé olè àti ọlọ́ṣà ní gbogbo àwọn tí ó ti wá ṣáájú mi, ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ tiwọn.
Ṣé kò wá sí olè àti ọlọ́ṣà mọ́ lórí pẹpẹ lónìí? Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwàásù tá à ń gbọ́ lórí rédíò. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwàásù tá à ń gbọ́ lórí tẹ́lì. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwàásù tá à ń gbọ́ ní pápá àsọjí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwàásù tá à ń gbọ́ ní sẹ́mínà káàkiri, ìdánilẹ́kọ̀ọ́ níbí, ìdánilẹ́kọ̀ọ́ lọ́hùn, lórí owó àti òwò, lórí ẹrú àtẹrù, lórí ìṣẹ́gun, lórí ọ̀tá. Kò sí kankan lórí rẹ̀ tó dá lórí àti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti rí Ọlọ́run sìn. Ká ní pé bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó ní ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run ṣe gbilẹ̀ tó ní, olè ó ti dínkù ọjọ́ ti pẹ́ ní ìgboro wa. Àwọn ènìyàn yóò ní àlàáfíà, ògo yóò sì jẹ́ ti Ọlọ́run níbi gbogbo. Bí ṣọ́ọ̀ṣì ṣe ń pọ̀ sí lórí ayé ń burú sí, torí ọ̀pọ̀lọpọ̀ ní ó pe ara wọn tí Ọlọ́run ò pè wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣiṣẹ́ Olúwa, wọn ti di evangelist kówó pé bẹ́ẹ̀ mi tilẹ̀ sọnù àṣà jẹun Gospel International ẹni ọ̀pọ̀lọpọ̀ ti dà. Wọ́n lọ ṣí sílẹ̀ ní Ọlọ́run ò pè wọ́n, ebi ló lé wọn débẹ̀. Evangelist ebi lé ń dé, ebi ló lé mi débí, ebi ló sún mi dé díẹ̀, èèyàn ló sún mi dé díẹ̀, àìní ló sún mi dé díẹ̀, àìríjẹ ló sún mi dé díẹ̀, àwọn ẹgbẹ́ mi ń fi mí ṣe yẹ̀yẹ́ ló sún mi dé díẹ̀, àìní ló sún mi dé di iṣẹ́ Olúwa, ebi ló lé mi dé di iṣẹ́ Olúwa. Ní tí ọ̀pọ̀lọpọ̀ ń bá ká nìyẹn. Bó o bá ti gbọ́ ìwàásù wọn, a mọ̀ pé ebi ń pa ẹni lóòótọ́. Bó o bá ti gbọ́ ìwàásù rẹ̀, wàá mọ̀ pé ẹni ìhòhò lélẹ̀ lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ sì ti ní jíìpù látàrí ìdùkúdù ìsọkúsọ ìwàásù tí ò nítumọ̀ tá ń bá ká lórí afẹ́fẹ́ àti ní ṣọ́ọ̀ṣì àti ní pápá àsọjí gbáà tí ò ṣe Ọlọ́run láǹfààní. Ayé ni wọ́n ti ní tí wọ́n ní, wọ́n máa bá kú tán, wọn ò fi lẹ̀. Jẹ́ n rán ọ létí lẹ́ẹ̀kan sí i, kò sí ní tí ayé fi fún ọ tí ò ní padà gbà á ní ọwọ́ rẹ. Bẹ́ẹ̀ ni. Ìkejì, kò sí ní tó jẹ́ tí ilẹ̀ ò ní padà jẹ. Torí náà máa fi sọ́kàn o, kò sì yẹ kó máa ró kìkìkì ní àyà rẹ. Ó lè ní ọ́ ni tàbí ọlọ́ṣà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo ìwàásù tó bá ti ń wà tí ò tọpasẹ̀ àwọn ènìyàn sí ìjọba Ọlọ́run pẹ̀lú omijé àti ẹkún kíkorò àti sísàn mìmì, o ò tí ì rí iṣẹ́ Ọlọ́run ṣe. Ìbáwùmí kó gbọ́n páálí rẹ nù kó o sì padà sídìí iṣẹ́ ìjọba àbí iṣẹ́ aládàáni. Ẹbí mẹkáníìkì ló kọ́ níjó ní, kí ló wá sún ọ dórí pẹpẹ ńgbà tó ti mọ̀ pé o ò ní wàásù ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run? Ẹ̀ẹ́n, ó bẹ́tà kó gbé Bíbélì jùlẹ̀ kó gbọ́n spanner ẹnu. Àwọn mọ́tò ń pọ̀ sí Nàìjíríà ní ìsìn, wàá ríṣẹ́, wàá dẹ̀ ní customers. Eléyìí tó tẹ̀bà tí tó bá jẹ́ pé ibi tí wàá wà nìyẹn tí ìpè ó fi dún, wàá jẹ̀bi, ó sì léwu fún ọ. Torí ààbọ̀ ìwàásù yóò mú Ọlọ́run àpáàdì. Ìwé Jeremiah orí 48 ẹsẹ̀ 10, Jeremiah chapter 48 verse 10, ó ní ègbé ni fún ẹni tó fi ìmẹ́lẹ́ ṣe iṣẹ́ Olúwa, ègbé sì ni ẹni tó pa idà rẹ̀ mọ́ kúrò nínú àkọ̀. Ọmọ tó ń tà ń pè bẹ́ẹ̀, orí ọba lórí ìjòkó, òun tọ̀ sí ṣòkòtò gẹ́gẹ́ bí oníwàásù. Bíbélì sọ pé ègbé ni fún ọ, ègbé ni fún ọ. Ìwọ la gbé ojú okùn lé lọ́wọ́, o sì ń hùwà bí ẹni pé Ọlọ́run ti kú sí. Ọlọ́run ó máa bẹ ènìyàn ni. Ó sọ fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí a ti sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, láì tijú, láì rí wọn fi ń bọ́rọ̀ Ọlọ́run ni mò ń kà sí ọ báyìí. Bẹ́ẹ̀ ni ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run, èèyàn kì í fọ́n fèrè nídìí ẹ̀, èèyàn pàtẹ́wọ́ nídìí ẹ̀, èèyàn kì í hóyè bí oyin tó ṣẹ̀ṣẹ̀ ṣe àṣeyege òrò tán nínú afárá rẹ̀, kì í rí bẹ́ẹ̀ yẹn o. Torí náà ní ìparí ọ̀rọ̀ mi, ó tún pé àwọn kan ní kò ní dára fún ọ. Bẹ́ẹ̀ ni bó o bá wo ìwé wòlíì Àìsáyà orí 3 ẹsẹ̀ 11, ó ní ẹ wí fún ènìyàn búburú wípé kò ní dára fún un. Bó o bá jẹ́ ènìyàn búburú níbi iṣẹ́, gẹ́gẹ́ bí olóṣèlú, gẹ́gẹ́ bí gómìnà, gẹ́gẹ́ bí pírẹsidẹ́ǹtì, ohun tó rí o jẹ́ láyé, Bíbélì ní kí n rán ọ létí wípé kò ní dára fún ọ, kò sì ní yẹ ọ tó bá jẹ́ ènìyàn búburú. Ìwọ̀nba ń tó o sì níyẹn kí ìparun rẹ lè pọ̀ sí ni tó bá yá. Mo fẹ́ kó o wá àyè láti ka èébú àti èpè mọ́sánmọ́ tí ń bẹ nínú Deuteronomy orí 28 láti ẹsẹ̀ 1 dé ìparí rẹ̀. Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé tó o bá gbọ́ràn tó o sì ṣe àtúnṣe.
Fún ìmọ̀ràn àtàdúrà, pè sí 08079780256, lẹ́ẹ̀kan sí 08079780256. Jésù lolúwa. Àmín.
Títí ayérayé.